Ó ṣé, ó ṣé o Jésù. Ó ṣé, ó ṣé o Jésù. Ẹ wí pé ó ṣé, ó ṣé o Jésù. Ó ṣeun o Jésù. Ó ṣé o Jésù. Àdúpẹ́ o Jésù. Àdúpẹ́ o Jésù. Ó ṣé, ó ṣé o Jésù. Ó ṣé, ó ṣeun o Jésù. Ó ṣeun o Jésù. Ó ṣé o Jésù. Àdúpẹ́ o Jésù. Àdúpẹ́ o Jésù. Ó ṣé, ó ṣé o Jésù. Ọlọ́run àgbáyé, ó ṣé, ó ṣé o Jésù. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ó ṣé, ó ṣé o Jésù. Ó ṣeun o Jésù. Ó ṣé o Jésù. Ó ṣé, ó ṣeun o Jésù. Ó ṣeun, ó ṣeun o Jésù. Ó ṣeun o Jésù. Ó ṣé o Jésù. Gbogbo ibi tí a wà ní àárọ̀ yìí, sí Ọlọ́run àgbáyé, Ọlọ́run tó jẹ́ kó ṣeéṣe láti rí ọjọ́ tuntun yìí, Ọlọ́run tó fún wa ní ẹ̀bùn ẹ̀mí ìyè, Ọlọ́run tó fún wa ní ẹ̀bùn ọjọ́ tuntun, ẹ lọ fi ọpẹ́ àti ìyìn fún ní àárọ̀ yìí. Ẹni arúgbó ọjọ́, ẹ ṣeun, ibi tí ẹ ti bẹ̀rẹ̀, ibi tí ẹ bá dé àti ibi tí ẹ mú wa lọ. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́, Ọlọ́run tó lágbára, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Àdúpẹ́ fún ẹ̀mí ìyè. Olúwa, mo dúpẹ́ pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún mi lọ́jọ́ tuntun yìí láti ti jẹ́ àlàyé. Mo dúpẹ́ pé ẹ jẹ́ kí èṣù kó gba ẹ̀mí mi. Dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ẹ jẹ́ kí ikú kó gba ẹ̀mí mi lójú oorun, lójú àlá. Mo dúpẹ́ pé fún wa ní ẹ̀bùn ẹ̀mí ìyè. Ẹ jẹ́ kó ṣeé ṣe fún gbogbo ọkàn tó wà ní wá ní àárọ̀ yìí láti jẹ́ àlàyé. Ọlọ́run wa, ògo ní forúkọ rẹ. Níbi tí ẹ ti bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tuntun yìí, níbi tí ẹ bá dé, Ọlọ́run á gbé yín ga. Arúgbó ọjọ́, gba ọpẹ́ wa. Arúgbó ọjọ́, gba ìyìn wa. Arúgbó ọjọ́, lórí ọmọ, lórí ọkọ, Olúwa, lórí ohun gbogbo tó ti ṣe, ọpẹ́ wa rèé, ìyìn wa rèé. Arúgbó ọjọ́, gba ọpẹ́ wa. Arúgbó ọjọ́, gba ìyìn wa. Oore pé a jẹ́ alààyè, pa ní ẹ̀mí ìyè, alààyè ló lè yìn ọ́. Ó ní jẹ́ kí ohun gbogbo tó ní ẹ̀mí kó fi ọpẹ́ fún Olúwa. Olúwa, tó rà ní ẹ̀mí ní àárọ̀ yìí, Olúwa, torí mo ní ẹ̀mí, mo fọpẹ́ mi fún ọ, mo fi ìyìn mi fún ọ, mo dúpẹ́ ní ọwọ́ rẹ pé mo wà láyé láàyè tọmọtọmọ, tọkọtọkọ, tẹbítẹbí, ará, lọ́kùnrin àti lóbìnrin. Ẹ dúpẹ́. Alààyè ló lè ní ìbéèrè, alààyè ló lè sọ pé òun ó da nǹkan ní ayé. Ẹ dúpẹ́ pé Olúwa ò ṣe pé mo jẹ́ alààyè. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀bùn ẹ̀mí ìyè. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ẹ̀bùn ọjọ́ tuntun. Ẹni arúgbó ọjọ́, ò ṣe fún ẹ̀bùn ọjọ́ tuntun pé mo tún rí ọjọ́ tuntun yìí, pé ọjọ́ ò ní ṣojú ẹ̀mí mi. Olúwa ò ṣe, Olúwa ò ṣe, torí pé tí àná ti lọ, ọjọ́ tuntun tún náà yìí, orí ọ̀fẹ́ ńlá ni bá tún rí ọjọ́ tuntun, pé ohun tuntun yóò tún ṣẹlẹ̀ lónìí. Ayérayé ò ṣe, ayérayé ò ṣe, ayérayé ò ṣe. Gba ọpẹ́ àti ìyìn wa lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. A máa ní ìpàjẹ́ ń wá láláì rí ọ o, Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára.
Má jẹ́ n wà láláì rí ọ, Jésù, wá fàánú rẹ ṣe tèmi. Olúwa, má jẹ́ n wà láláì rí ọ o, Ọlọ́run ayérayé, Ọlọ́run tó ń gbanilà. Má jẹ́ n wà láláì rí ọ, Jésù, wá fàánú rẹ ṣe tèmi. Olúwa, má jẹ́ n wà láláì rí ọ o, Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára. Má jẹ́ wà láláì rí ọ, Jésù, wá fàánú rẹ ṣe tàwa. Amen. About Psalm 123 verse 1. Psalm 123 verse 1 àti verse 3. Verse 1: Ìwọ ni mo gbé ojú mi sókè sí, ìwọ tó ń gbé inú àwọn ọ̀run. Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run. Ọlọ́run tó lágbára nínú gbogbo. Ọlọ́run tó pọ̀ ní agbára. Ọ̀dọ̀ rẹ̀ ní ká gbé ojú wa sókè sí ní gbogbo ọjọ́. Ọ̀dọ̀ rẹ̀ ní ká fi ìrètí wa sí. Ẹni tó ń gbé inú àwọn ọ̀run, òun ló lágbára lọ́run àti ní ayé. Ọ̀dọ̀ rẹ̀ ní kó fi ìrètí rẹ̀ sí. Ọ̀dọ̀ rẹ̀ ní kó gbàdúrà rẹ̀ sí ní àárọ̀ yìí. Ọ̀dọ̀ rẹ̀ ní kó fi ẹ̀bẹ̀ rẹ̀ sí. Má gbé ojú sí ọ̀dọ̀ ẹlòmíràn. Ó ní ọ̀dọ̀ ìwọ Ọlọ́run, ẹni tó ń gbé inú àwọn ọ̀run. Ẹni tó ń gbé inú àwọn ọ̀run láfúnni má ṣìrègùn. Òun ló lè gbà ọ́ là. Òun ló lè dùn ọ́ nínú. Òun ló lè fún ọ ní ayọ̀. Ta ló lè fún yàn láyọ̀? Ẹni tó ń gbé inú àwọn ọ̀run, òun ni kó kọjú sí ní àárọ̀ yìí. Gbójú kúrò lọ́dọ̀ ènìyàn, gbójú sọ́dọ̀ Ọlọ́run. Bá lọ sí verse 3, ní Olúwa ṣàánú fún wa, ṣàánú fún wa, nítorí tí a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Yẹ ká béèrè ní ọwọ́ Ọlọ́run wa ní àárọ̀ yìí, ní ọjọ́ tuntun. Ní Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, ọ̀dọ̀ rẹ ni mo kọjú sí ní àárọ̀ yìí. Ọ̀dọ̀ rẹ ni mo ti gbàdúrà sí ní àárọ̀ yìí. Olúwa ṣàánú fún mi. Olúwa, nítorí ẹ̀gàn ṣàánú fún mi. Torí àìní ṣàánú fún mi. Torí àwọn ọmọ mi, Olúwa ṣàánú fún mi. Nínú àdúrà ní àárọ̀ yìí, Olúwa ṣàánú fún mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, sí ọ̀dọ̀ Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ayé àti ọ̀run lọ́wọ́, Ọlọ́run tó ń ṣí tẹ́nikẹ́ni ò lè tì, Ọlọ́run tó ń tì tí ẹnikẹ́ni ò lè ṣí. Olúwa, ọ̀dọ̀ rẹ ni mo gbàdúrà sí ní àárọ̀ yìí. Ọ̀dọ̀ rẹ ni gbé àdúrà àwọn ọmọ rẹ ń bọ̀ ní àárọ̀ yìí. Ọlọ́run ṣílẹ̀kùn àánú. Olúwa ṣílẹ̀kùn àánú. Olúwa ṣàánú lónìí. Jẹ́ kí àánú kó jẹ́ ti ìpín àwọn ọmọ rẹ. Béèrè fún àánú Ọlọ́run. Nítorí ẹ̀gàn, Ọlọ́run ṣàánú fún mi. Lórí àwọn ọmọ mi ṣàánú fún mi. Lórí iṣẹ́ mi ṣàánú fún mi. Lórí ìpè mi, Olúwa ṣàánú fún mi. Lórí ọkọ mi, Olúwa ṣàánú fún mi. Lórí aya ṣàánú fún mi. Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, ìwọ tó gbé inú àwọn ọ̀run, ìwọ tó sọ̀rọ̀ torí bẹ́ẹ̀, ìwọ tó pa àṣẹ tó fi ìdí múlẹ̀, ọ̀dọ̀ rẹ ní àdúrà wa ń bọ̀ ní àárọ̀ yìí. Ọlọ́run, gbogbo ohun tó ṣe nínú ayé lónìí, gbogbo ohun tó ṣe lórí ọ̀rọ̀ wa lónìí, àánú ni kò fi yanjú ẹ̀, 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 àánú ni kò fi yanjú ẹ̀. Àánú Ọlọ́run tó máa ń ṣe ògo lórí ìdájọ́. Àti dájọ́ kò ní ṣeé ṣe fún àwọn kan, àti dájọ́ pé bó ṣe jù bẹ́ẹ̀ lọ, àwọn òbí ẹlòmíràn ló dá ẹjọ́ burúkú lé lórí, àwọn ìka ènìyàn ló dá ẹjọ́ burúkú lé ẹlòmíràn lórí. Ìyá Jábésì ló sọ ọ́ ní ọmọ ìbànújẹ́, pé gbogbo ibi tí Jábésì bá rìn sí, máìlì kúrí má sí ń dàyà, pé gbogbo ibi tí Jábésì bá lọ, ìbànújẹ́ ni kó jẹ́ ìpín rẹ̀. Ẹ ṣèbí ìyàwó Élì, òun náà ló sọ ọmọ rẹ̀, ó ní ògo tán, ògo ò sí nínú ayé ọmọ náà, ọmọ náà dẹ́jẹ́ aláìlógo. Ẹ̀yin ẹ gbàdúrà sí Ọlọ́run ní àárọ̀. Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run láti òkè wá, wá ṣíjú àánú wò mí, wá fi àánú tó máa ń ṣe ògo lórí ìdájọ́. Ọlọ́run wá fi àánú yẹn bí ayé mi wò. Gbogbo ìdájọ́ kò ní ríṣẹ́, ìdájọ́ kò ní lọ́mọ, ìdájọ́ kò ní ṣe rere, ìdájọ́ kò ní ṣe é ṣe. If you have been trying, Laying your hands on things and it's looking abortive. Mo gbà wá níyànjú, ẹ jẹ́ ká gbàdúrà yẹn dáadáa. Olúwa wá ṣàánú fún mi. Ní bá mi ṣe, bá mi ṣe, torí ẹ̀gàn bá mi ṣe tèmi. Bá mi ṣe kó yọrí o, torí ẹ̀gàn bá mi ṣe tèmi. Ọlọ́run tó ṣẹ̀gàn dògo, torí ẹ̀gàn bá mi ṣe tèmi. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, mo gbé ayé mi tọ̀ wá ní ọjọ́ tuntun yìí. Olúwa, mo béèrè fún àánú tó ń ṣògo lórí ìdájọ́, àánú tó ń ṣògo lórí ìdájọ́. Olúwa jẹ́ kó ṣe ògo lórí ìdájọ́ má lọ́mọ. Ìwọ ló mọ ìdájọ́ ibi tá a ti dálé ẹ lórí, ìdájọ́ má níṣẹ́, ìdájọ́ má ṣe àṣeyọrí, ìdájọ́ kò ní ṣeé ṣe kí ènìyàn kọ́lé títí títí láti dẹ́kẹ̀dì tó kọjá kó tún máa kọ́ ní dẹ́kẹ̀dì tuntun yìí, kéènìyàn ti má rí láti dẹ́kẹ̀dì tó kọjá kó tún ní dẹ́kẹ̀dì yìí, kí ẹ̀mí kò ní ṣeé ṣe tún ní kò ní rọ́mọ gbẹ́jọ́. Irọ́ ni. Ó yá, pé orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ẹ pé ẹ̀mí mímọ́. Olúwa Ọlọ́run àánú, mo béèrè fún àánú tó ń ṣògo lórí ìdájọ́. Jẹ́ kó ṣògo lórí ayé mi bó ṣe ṣògo lórí ayé Jábésì, bó ṣe ṣògo lórí ayé Sarah. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, àṣà ti kọ́ wípé àánú ó ń ṣògo lórí ìdájọ́. Ọ̀dọ̀ ìwọ Ọlọ́run àánú, òun ni mo kígbe pè ní àárọ̀ yìí. Olúwa Ọlọ́run àánú, jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ìdájọ́ má lọ́mọ láyé àwọn ọmọ rẹ. Àánú kó ṣògo láàárọ̀ yìí, àánú kó ṣògo, àánú kó yí ìdájọ́ má lọ́mọ kúrò lórí ìdájọ́ má níwèé. Àánú Ọlọ́run kó ṣògo ní àárọ̀ yìí lórúkọ Jésù. Lórí ìdájọ́ má lọ́mọ, àánú Ọlọ́run kó ṣògo lórúkọ Jésù. Lórí ìdájọ́ má níṣẹ́, àánú Ọlọ́run tó ń ṣe ògo lórí ìdájọ́, àánú náà kó ṣe ògo láàárọ̀ yìí, kó ṣògo láàárọ̀ yìí, kó ṣògo láàárọ̀ yìí lórí ìdájọ́, ìdájọ́ má níṣẹ́, ìdájọ́ kò ní ṣeé ṣe. Máìlì kúrìmà síndàyà. Olúwa, gbogbo bí tí a ti dá ẹjọ́ ibi lé ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, ìdájọ́ pé ẹ máa fọmọ dà á láàmú, ìdájọ́ wípé ẹ máa fi ìjákulẹ̀ dà á láàmú, gbogbo ìdájọ́ wípé ẹ máa fa ìníwèé dà á láàmú, yàlí kúrìmà síndàyà, gbogbo ìdájọ́ kò ní ṣe ṣe, gbogbo ìdájọ́ àṣetì, gbogbo ìdájọ́ àmúbọ́, gbogbo ìdájọ́ orí burúkú, gbogbo ìdájọ́ àìláyọ̀, mo béèrè fún àánú tó ń ṣògo lórí ìdájọ́, àánú tó ṣògo lórí ayé Jábésì, àánú tó ṣògo lórí ayé Sarah. Sarah ló yẹ kó jẹ́, wọ́n sọ ní Sarah yìí, wọ́n ní ẹ ọmọ ọlọ́mọ rẹpẹtẹ wo ni ẹ sọ ní Sarah ìjàre, ó lè jẹ́ orogún ìyá ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ta ló mẹni tó sọ ìwọ ní orúkọ tó fa ogun sí ayé rẹ, orúkọ tó fa ìdájọ́ búburú? Wọ́n sọ ẹlòmíràn ní Ìyábọ̀, orúkọ tí ìyá ìyá ẹ̀ jẹ́, ìyá yẹn ò ṣe rere tó fi kú, wọ́n tún ní kó náà má tún ṣe rere nípa orúkọ. Sọ pé gbogbo ìdájọ́ tá a ṣe lé mi lórí nípa orúkọ tí mò ń jẹ́, àánú Olúwa wá ṣògo láyé mi láàárọ̀ yìí, wá ṣògo láyé mi láàárọ̀ yìí. Wọ́n pè yẹn ní fún láyọ̀, kò ẹ́ bá ní ayọ̀ rí. Wọ́n pè yẹn ní Olúwa tù mí nínú, gbogbo bí tó bá dé ìbànújẹ́ ni. Gbàdúrà ní àárọ̀ yìí. Olúwa jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ayé mi. Gbogbo bí tí a ti fi tí ìyà ti ń jẹ mí nítorí orúkọ mi, Olúwa jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ayé mi láàárọ̀ ẹ. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, àánú tó ń ṣògo, tó àánú tó ṣògo lórí ayé Sarah ńgbà tí ènìyàn ti dàgbà tó yẹn, tí orúkọ ti fi sínú ìdè láti ọdúnmọdún, Jésù Kristi wá sí ayé láti pa gbogbo iṣẹ́ ìṣúná. Bíbélì ṣáà sọ wípé Olúwa wípé kò ní jẹ́ Sarah mọ́, yóò sì máa jẹ́ Sarah, kí ohun tí a fẹ́ ṣe nínú ayé ẹ̀ kó lè ṣeé ṣe. Àánú ṣògo lórí ayé Sarah, ó di Sarah. Mo gbàdúrà ní àárọ̀ yìí, Olúwa, gbogbo ibi tí orúkọ wa ti fi wá sínú ìgbèkùn, àánú rẹ kó ṣògo lórí ayé wa láàárọ̀ yìí. Àánú kó ṣògo lórí ayé àwọn ọmọ rẹ láàárọ̀ yìí. Olúwa, àánú kó ṣògo. Gbogbo orúkọ tó sọ ayé ẹnì kọ̀ọ̀kan sínú ìdè, ìdè náà kó máa já sọnù. Olúwa, yí orúkọ náà padà. Orúkọ tí ò mú ògo wá, Olúwa fàánú yí padà, fàánú yí padà, fàánú yí padà, fàánú yí padà. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Àánú Ọlọ́run ó ṣògo lórí ayé àwọn ọmọ Ísírẹ́lì. Àánú Ọlọ́run yóò ṣògo lórí ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Ìdájọ́ kò ní ṣeé ṣe, ìdájọ́ àmúbọ́, Ìdájọ́ àṣetì, ìdájọ́ ìdààmú, ìdájọ́ wàhálà ní gbogbo ìgbà. Àánú Ọlọ́run kò fọhùn láàárọ̀ yìí. Gbogbo ìdájọ́ náà, ẹ̀jẹ̀ Jésù fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé lórúkọ Jésù Olúwa wa. Ohun tí Ọlọ́run wí ni pé ẹ máa bí sí i. Kókó àdúrà àárọ̀ yìí ni ẹ máa bí sí i ní lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Mi ò ní yà àgàn ọmọ, mi ò ní yà àgàn ìṣerere lórúkọ Jésù. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ máa bí sí i. A sọ tẹ́lẹ̀ ní àárọ̀ yìí lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ní dẹ́kẹ̀dì tuntun yìí, ní 2020, lórúkọ Jésù, mi ò ní yàgàn orere, mi ò ní yàgàn ọmọ, mi ò ní yàgàn ìṣerere, mi ò ní yàgàn àgàn ẹni tí ò lẹ́rìí, mi ò ní yàgàn ẹni tí ò ṣe rere. Ọ̀rọ̀ Ọlọ́run wípé kí n bí sí i. Máa sọ tẹ́lẹ̀ sí ayé rẹ lórúkọ Jésù, máa bí sí i lórúkọ Jésù, máa pọ̀ sí i lórúkọ Jésù, máa gbilẹ̀. Gbogbo ẹ̀mí àìṣèso, ẹ máa gbẹ dànù, ẹ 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 gbẹ dànù. Ẹ̀mí àgàn ó yá jáde lórúkọ Jésù. Ẹ̀mí àgàn rere, kéènìyàn ti pé almost 60 years, ilẹ̀ tó ti rà láti 42 years old kó má tí ì kọ, àgàn rere, ó yá, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ìlérí Ọlọ́run ni pé ẹ máa bí sí i. Ó ní kí ẹ máa bí sí i, kí ẹ sì máa rẹ̀ sí i, kí ẹ máa gbáyùn lórí ilẹ̀. Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ayé mi, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó yá, bẹ̀rẹ̀ sí so èso rere, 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 bẹ̀rẹ̀ sí so èso rere lórúkọ Jésù Olúwa wa. Tá bá lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Hébérù, the book of Hebrew, Hebrew chapter 11. Ní ìwé Hébérù chapter 11, a ó rí i pé ó sọ ọ̀rọ̀ lóríṣiríṣi nípa oríṣiríṣi àwọn èèyàn tó rí ire wọn gbà. Ṣùgbọ́n ẹni tí mo fẹ́ ká wo bó ṣe rí ire tiẹ̀ gbà ní àárọ̀ yìí ní Hebrew chapter 11, tí a bá wo verse 11. Ó ní nípa ìgbàgbọ́ ni Sárà tìkálára rẹ̀ pẹ̀lú sì fi ní agbára láti lóyún nígbà tí ó kọjá ìgbà rẹ̀, nítorí tí ó ka ẹni tí ó ṣe ìlérí sí olóòótọ́. Sarah ti kọjá ìgbà tó yẹ kó lóyún nípa nature, nípa òfin science. Wọ́n á ní tí èèyàn bá reach menopause, wọ́n á ní ó ti di menostop. Ṣùgbọ́n Bíbélì wí pé Sarah tìkálára rẹ̀ pẹ̀lú ó ní agbára, ó gba agbára láti ọ̀dọ̀ Ọlọ́run láti lóyún. Lé fi ọwọ́, kì í ṣe pé inú yìí, kì í ṣe pé oyún ọmọ nìkan lèèyàn fi ń bí. You must conceive good, good things in your womb before you give birth to it. Èèyàn tó máa ṣe rere, ó ti gbọ́dọ̀ ní oyún rere, á wá bí ohun rere yẹn. Àwọn ènìyàn ń bẹ níbí ní àárọ̀ yìí, ẹ̀mí mímọ́ ni wọ́n ní oyún rere, and some of them are even 80 years plus. Ṣùgbọ́n ní bí Olúwa ṣe ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ ní ààyè, ó ní ò ní gbé oyún yẹn lọ sí ọ̀run bẹ́ẹ̀, oyún wà bí oyún rere tó o ní. Àwọn ènìyàn ń bẹ níbí tó jẹ́ pé torí ọmọ ológo tí wọ́n fẹ́ bí, Sàtánì gbàgbára láti jẹ́ kán lè finú ṣoyún. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Sarah ti ka lára rẹ̀, ẹni tí Bíbélì pè ní ìyá wa tó ní ká fi wà jọ, ó ní ká jẹ́ obìnrin oníbẹ̀rù, onírẹ̀lẹ̀ bí ìyá wa Sarah. Ìgbé ayé Sarah, Bíbélì wípé nípa ìgbàgbọ́ ni Sarah ti ka lára rẹ̀ ló fi gbàgbára, despite pé ó ti kọjá ìgbà rẹ̀. Bóyá the last decade ló yẹ kó o ti ṣe rere, bóyá last decade ló yẹ kó o ti lọ́mọ tó lọ́mọ, tí Sátánì wípé ìyẹn ti kọjá, sọ pé lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Ìgbà mi ò kọjá, àsìkò mi ò kọjá lórúkọ Jésù. Ìgbà mi ò kọjá, àsìkò mi ò kọjá lórúkọ Jésù Kristi. Ìgbà tí ṣerere mi, àsìkò àti ṣerere mi kò kọjá. Ní mo gba agbára, gbé ọwọ́ ọ̀tún rẹ lé inú rẹ. Yé mo sì náyà ní nípa ìgbàgbọ́, Sarah gbàgbára láti lóyún Isaac. Ohun tí ìwọ gan fẹ́ lóyún ní ọdún yìí, Olúwa ti ní kí n gbìyànjú àwọn èèyàn bíi mẹ́ta kan. Wọ́n máa sọ pé àwọn ní problem, àwọn ní problem. Lójijì lolúwa ní kí n béèrè pé kí gan ni problem ẹ̀. At least àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń tán sọ pé màá think about it and I will let you know. O ní problem. Àìníṣẹ́ ló ń yọrú èèyàn bẹ́ẹ̀ lẹ́nu. Gbàdúrà ní àárọ̀ yìí. Ọdún tuntun yìí, o gbọ́dọ̀ lóyún àwọn nǹkan rere tó o ti lóyún tó o ti bì. O ti ní oríṣiríṣi ọdún náà ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ ṣe àwọn pé ó yẹ ká ti ṣe báyìí, ó yẹ ká ti ṣe. Àmọ́ ní àsìkò tí ìtò ní tásìkò àti bí YouTube channel bá tó, a máa bí ní ìrọ̀rùn. Nígbà tí àsìkò àti bí YouTube channel tó, Olúwa gbé olùrànlọ́wọ́ dìde fúnra rẹ̀. To my surprise, tó bá pé èèyàn, tó bá rán èèyàn níṣẹ́, wọ́n á ní kó máa kí àwọn ní pé ẹ kó dúpẹ́. Ẹni tó ń bá wa ṣe YouTube, ó tún sọ fún mi ní àná pé, "Thank you for the honour." Mo ní, "Which honour?" Mo ní, "Honour to give me chance to do the work of God." What a life! Nígbà tí àsìkò àti bí YouTube channel, Instagram tó fún Sẹ́gàndògó gbàgbára, ìwọ gbàdúrà ní àárọ̀ yìí. Ní Sára gbàgbára láti bí Isaac ayé ẹ̀. Ní mo gbàgbára láti bí ara inú mi, mo gbàgbára láti bí ìbẹ́ta. Ìwọ tó tí ní ọmọ, gbàgbára. Yé mo sinda ya kuri ili masinda. Gbàgbára, ìwọ kan mi, má ṣe sùn lọ o. Ó yá, gbàgbára, gbàgbára, àgọ́ ara mi, má ṣe sùn lọ o, gbàgbára. Ó yá o, gbàgbára, ìwọ ọpọlọ mi, má ṣe sùn lọ o, gbàgbára, gbàgbára, ìwọ egungun mi, má ṣe sùn lọ o, gbàgbára, gbàgbára, ìwọ kan mi, má ṣe sùn lọ o, gbàgbára. Ó yá, má ṣe sùn lọ o, gbàgbára, má ṣe sùn lọ o, gbàgbára. Amen. Bíbélì wípé Sẹ́rà ti ká lára rẹ̀, ó gbàgbára láti lóyún nígbà tí àsìkò rẹ̀ ti kọjá. Ìwọ kígbe ní orúkọ Jésù Kristi, mo gbàgbára láti lóyún rere, láti lóyún rere, láti bí ohun rere ní 2020 yìí. Mo gbàgbára gẹ́gẹ́ bí Sarah ti gbàgbára láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Mo gbàgbára láti bí àránú mi. Àrà ò ní kú mọ́ mi nínú lórúkọ Jésù. Wọ́n máa sírí kúrí máa sáyé máa sí náyà. Ó mọ̀ pé tí Anna ò bá bímọ, ta ló lè mọ̀ pé ọmọ ń bẹ lára Anna bẹ́ẹ̀ yẹn? Ta ló lè mọ̀ pé orísun ọmọ ní àgọ́ ara rẹ̀? Sátánì ó fẹ́ rọ́bìṣì tán ayé Hánà. Hánà gbàgbára nú àdúrà. Ó arákùnrin, gbàgbára, àwọn àrà ń bẹ tó fẹ́ dá. Bíbélì wí pé ohun tí Jésù ṣe, ó ní jù bẹ́ẹ̀ lọ ni a ó ṣe. Àmà ìṣe nǹkan kan nínú ìdá kan tí Jésù ṣe. Ó yá, omi ara, ẹ̀jẹ̀ ara, wúńbù mi, ó yá, gbàgbára, gbàgbára, gbàgbára. Sarah gbàgbára, kígbe lọ́rùn, ìwọ wúńbù mi, bọ̀rọ̀ lọ́rùn, gbàgbára láti bí ara rẹ̀, gbàgbára láti bí Isaac tiẹ̀, gbàgbára láti bí Rebecca tiẹ̀, gbàgbára láti bí ọmọ ọmọ ológo tiẹ̀. Ó yá, gbàgbára, inú yẹn kó gbàgbára, inú Sarah gbàgbára, despite kó ti kọjá àsìkò rẹ̀. Haili kuri masindaya wo mayili keri ara yìí musinda. Bí Sarah bá lè gbàgbára despite kó ti dàgbà, a aged mother like that, aged woman like that, ó gbàgbára lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tí a ti pààrà mọ́ yín nínú, gbogbo ẹ̀yin tí a ní ire ò ní ṣe é ṣe fún yín, gbogbo ẹ̀yin tí a ní ta ní ẹ̀ ní bí àrà inú yín, ó yá, ẹ gbàgbára báyìí lórúkọ Jésù. Ẹ gbàgbára, Ẹ gbàgbára, ẹ gbàgbára, ẹ gbàgbára, ẹ gbàgbára, ẹ gbàgbára. Rí kálíbó síndàyà yé kéré akúìmá síndàyà yíńdà ìhàìlíkà ọmọ ìnáyà. Gbogbo ẹ̀yin tí a ní kò ní ṣe é ṣe, màyà ríkà pọ̀ndàyà, gbogbo ẹ̀yin tí a ti dájọ́ fún pé kò ní ṣe é ṣe fún yín láti tẹ̀síwájú mọ́, kò ní ṣe é ṣe láti bí ara inú rẹ mọ́, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi, ó yẹ gbàgbára láti bí ara rere ní 2020 yìí. Ó ẹ gbàgbára láti òkè wá, agbára Ọlọ́run tó wọnú ayé Sarah, ìyá àgbàlagbà, ìyá almost 90 years old. Ó gbàgbára, ó sì bí ọmọ, ó bí Isaac tiẹ̀. Ó yá, ẹ gbàgbára. Ọkùnrin kó gbàgbára ní àárọ̀ yìí. Gbogbo agbára ìrẹ̀wẹ̀sì, gbogbo agbára kò ní ṣeéṣe tó ti sọ ọ́ di ẹni oníròbìnújẹ́ ọkàn, gbogbo agbára òfo kó fi ayé rẹ sílẹ̀ báyìí. Agbára òfo, ẹ̀mí òfo, kí ló tún ṣẹlẹ̀ níbi iṣẹ́ yẹn? Nothing, nothing. Alika hilima saida. Agbára òfo kó fi ayé rẹ lẹ̀, kó fi ayé rẹ lẹ̀, kó fi ayé mi lẹ̀. Agbára òfo kó fi ayé àwọn ọmọ wa sílẹ̀, kó fi ìrìn àjò ayé wa lẹ̀. Ó yá, gbàgbára ìmúṣẹ. Sarah gbàgbára. Ohun tí ayé ní òní ṣe ṣe láyé Sarah, ó máa ṣe é ṣe lórúkọ Jésù. Mo sọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ò ní agbára, tẹ́ ò ní ipá, ó yẹ gbàgbára. Inú yẹn kó gbàgbára, kó bí àrà, kó bí ọmọ rere, kó bí ìṣe rere. Gbogbo ẹ̀yin tán ní ẹ̀ ní àrà inú yẹn ẹ̀ ní bí, ó yẹ gbàgbára láti bí àrà yẹn báyìí. Ẹ lọ bí, ẹ máa bí àrà rere, ẹ máa bí ohun rere láti òní lọ. Ẹ gbàgbára bí Sarah ti gbàgbára. Agbára Ọlọ́run kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi agbára wa. Ẹ yẹ ká mú ìlórin wa síta. Orin yìí la ó fi sí ilé àdúrà tá a gbà. Thank you, Holy Spirit. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ, verse 11 yẹn, ẹ jẹ́ kí ẹ lọ jẹ́ bíi pé ẹ jẹ oúnjẹ, ẹ gbé mi. Olúwa kì í ṣojú ìṣáájú tó ṣe fún Sarah yóò ṣe fún ẹ̀yin náà. Orin 831, orin 831, page 743. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò borí ìgbì ìdánwò, nítorí ìlérí yìí dájú, oore ọ̀fẹ́ mi ó tó fún ọ. Orin 831, we shall be blessed in Jesus' name. La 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 la. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò borí ibi ìdánwò, nítorí ìlérí yìí dájú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ ló tó, oore ọ̀fẹ́ mi tó fún ọ ó tó, oore ọ̀fẹ́ mi tó fún ọ ó tó, oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́, oore ọ̀fẹ́ mi tó fún ọ. La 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 la. Mànà látọ̀run ni èyí jẹ́ fún àwọn Èrò mímọ́ lọ́nà tẹ̀rù ń pa tó sì ń wá ìsinmi. Oore ọ̀fẹ́ mi tó fún ọ ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Láàrin ire ìje tí iye bí ààrẹ tilẹ̀ mú ọ ṣubú, tún dìde kó sì tẹ̀ síwájú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ ó tó. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ìdánwò àti iyèméjì àtẹ̀wù kò lè bá ní lẹ́rù, torí mo di ìlérí yìí mú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ ó tó. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Àmín. Begin to declare it loud and clear. My Father and my God, I give you praise because your grace is sufficient for me. My Father, my Father, my Father, I give you praise. I give you honor. I give you adoration because your grace is sufficient for me. In my weakness, your grace is sufficient. On this brand new day, your grace is sufficient for me. In this year 2020, your grace is sufficient for me. My Father, my God, I give you praise. I give you praise. In my weakness, your grace is sufficient for me. In my weakness, your grace is sufficient for me. Father, I give you praise in every situation that your grace is sufficient. Where you are falling this morning, then my Father, I give you praise. Where I have fallen, your grace shall lift me up. Where I have fallen, your grace shall lift me up. Your grace is sufficient for me. Your grace is sufficient for me. In every situation, your grace is sufficient for me. Thank you, Lord. In Jesus' name, we pray. You know something? Holy Spirit whispered something into my ears. When we were reading that Act of Apostle chapter 9, I think, about Tabitha, Holy Spirit said, do you know if Tabitha was not wake up by the power of God, that was how Tabitha's life and destiny would have been terminated prematurely. He said, do you know Satan goes about like this to terminate glorious life? Lift up your voice anywhere you are this morning. Say, every spirit of premature death, every power of sudden death, lose your hold in my life, in my children's life. Thou power of sudden death, thou power of premature death, lose your hold, lose your hold. My life, my children's life, my spouse's life is not your candidate. Go somewhere else. Thou power of premature death, that dream of death, that thought of death, that suicidal thought, that power of premature death, go somewhere else. In the name of Jesus Christ, in the name of Jesus, those of you that are hearing strange voices, voices of you, your life does not amount to nothing. Yes, that voice of hopelessness. Yes, that voice of restlessness. Get out, go somewhere else in Jesus' name. Yes, in the name of Jesus. Yes, internal warfare, whatever you are battling with, evil thoughts. Yes, go somewhere else. Thou spirit of premature death. Yes, lift up your voice. Say, get out from my brain. Get out. Any area you are having weakness. You spirit of premature death, get out of my bone. Get out of my heart. Get out. Get out of my bone, of my blood. Get out anywhere you are hiding. Yes, Kandaya. How can they say, oh, he has heart attack? 18-year-old heart attack. What kind of heart attack is that? Lift up your voice. Any premature death, any attack over my heart, any attack over my organ, any attack program against my children, scatter in the name of Jesus. Open your mouth and declare it. Yes, in the name that's above every other name, the name of Jesus Christ. Yes, every premature death program against the life of anyone here. Yes, in the name of Jesus Christ, be scattered, be scattered, be scattered, be scattered, be scattered, be scattered, be scattered in the name of Jesus. In the book of John chapter 6, John chapter 6, when we look at verse 48 to 51, Jesus said, I am the bread of life. Your ancestors, they eat manna in the wilderness, yet they die. But here is the bread that comes from heaven, which anyone may eat and not die. I am the living bread that came from heaven. Whoever eats this bread will live forever. This bread is my flesh, which I give for the life of the world. Jesus Christ gave his life for us so that we can have life in abundance. In anything anyone does in life, you should always acknowledge that life is a gift. The Lord is the one who gives us this life. Therefore, you are going to pray. Jesus said, your ancestors, they eat manna in the wilderness, they die. But anyone that eats Jesus Christ, that accepts him, that allow Jesus into their bone, they don't die prematurely. They don't die and go to a fire. They have life and they have eternal life. Lift up your voice. Anything in my life that can make me to destroy my destiny. So don't destroy your own destiny. Don't live a life that will make you to terminate your own life and send yourself to a fire. So every spirit of discouragement, one of those weapons is when people are discouraged about life. Eventually, when we were in medical school, they teach us how to notice suicidal signs. Sometimes you see people that are not happy. All of a sudden, they become happy. People that doesn't dress well before, maybe a week to the time they will die, they wear the best dress. They dress so gorgeously. People will say, wow, you have come back to life.
"Ah, I saw her last week." And that's why when you see people, when they die, people will say, "Ah, even last week I saw her. She was dressing so gorgeously. She was giving out. She was happy." That's fake happiness. Say, "I shall not give up." Discouragement make people to give up. Say, "I shall not give up. Any problem that wants me to give up, I command you to give up now. Give up now. Give up now." Open your mouth. Any problem that wants me to give up life, I command the root of that problem to give up, to dry up. Any problem assigned to make me to give up life, dry up in the name of Jesus. Dry up, dry up, dry up in the name of Jesus. Both young and old are prone to suicide spirit. They are prone to premature death. Lift up your voice. Every agenda of premature death for my life, for my children, for my spouse, agenda of premature death be scattered, be scattered completely. Agenda of premature death over my life, over my children, over my spouse, be scattered, be scattered, be scattered in the name of Jesus. You, that sister, you are the one that holds this prayer. That prayer is for you. Yes, say, "Father, arise by your power. Every power waging war against my life, Father, let this power be pulled down. Oh God, arise by your power. Fight for me. Let every power waging war against my soul be put to shame, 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 be put to shame in the name of Jesus." What spirit is confronting your life? Any spirit confronting your life and destiny this morning, by the power that defeated spirit of Herod, by the power that defeated spirit of Goliath, by the power that defeated spirit of Pharaoh, by the power that defeated spirit of Egypt, any spirit behind my problem be defeated by the blood of Jesus, be defeated by the blood of Jesus, by the power of God, that defeated spirit of Egypt, that spirit of slavery that enslaved the Israelites for 430 years old. The Lord defeated him. The spirit of Herod that hates to see the children of God manifest. The Bible says, and on that day, Herod was dressed in array. Herod that was going to kill Peter. The angel of God struck him. By the power that defeated the spirit of Herod, by the power that defeated the spirit of Goliath, for 30, 40 days, Goliath was terrorizing the children of Israel. By the power that defeated spirit of Pharaoh, Pharaoh said, "Go and be killing all the male child." But the Lord defeated him and raised helper for the Israelites. Whatever spirit behind anyone's problem in this place this morning, let the blood of Jesus Christ defeat the spirit of impossibility, defeat the spirit of discouragement, defeat the spirit of suicide in the name of Jesus. Any spirit behind the problem of anyone here, in the name that is above every other name, the name of Jesus Christ, let that spirit be banned now, be banned now, be banned now, be banned now, be banned in the name of Jesus. Say, "I shall not die prematurely. I shall live to glorify God. I shall not die prematurely. My children shall live to glorify God." Declare it loud and clear. In the name of Jesus, I shall not die prematurely. I shall live to continually to glorify God. My children shall not die prematurely. They shall live to glorify God. In the name that is above every other name, I shall not die prematurely. My spouse shall not die prematurely. It shall live to glorify God. We shall not die prematurely. Our children shall not die prematurely. We shall live to glorify God. In the name of Jesus. The arrow of paralysis, arrow of stroke, arrow of weakness, I shake it off. If you have been having weakness in any part of your body, if you have been having weakness in any part of your body, shake it off this morning. Arrow of paralysis, yes, arrow of stroke and weakness, I shake it off. Go back to where you come from. Yes, the Bible said those who appear in Zion, they move from strength to strength.
Declare it over your life. I move from strength to strength in the name of Jesus. I move from strength to strength in the name of Jesus. I move from strength to strength in the name of Jesus. Jesus said, "I am the bread of life. Anyone who eats me will not die." Say, I eat the flesh of Jesus and I drink the blood of Jesus by faith. I eat the flesh of Jesus and I drink the blood of Jesus by faith. I eat the flesh of Jesus. I drink the blood of Jesus by faith. I eat the blood of Jesus. I eat the flesh of Jesus. I drink the blood of Jesus by faith, by faith, by faith in the name of Jesus. When you partake from this, the Bible says, "This bread is my flesh, which I give for the life of the world." I pray that this morning we shall not hinder ourselves from being partaker from eating the flesh and the blood of Jesus. In the name of Jesus. The will of God for us is to enjoy life and give thanks unto Him. The will of God for us is to have life and to have it in abundance. In the book of Deuteronomy chapter 8, Deuteronomy chapter 8, 1 to 3. Said, "Be careful to follow every command I am giving you today, so that you may live and increase and may enter and possess the land the Lord promised on oath to your ancestors." He said, "Remember how the Lord your God led you all the way in the wilderness these 40 years to humble and to test you, in order to know what was in your heart, whether or not you will keep his command. He humbled you, causing you to hunger, and then feed you with manna, which neither you nor ancestors had known, to teach you that man does not live on bread alone, but on every word that comes from the mouth of the Lord." Amen. What was the reason for this? The Lord is reinforcing his vision and mission for the Israelites. Today we are standing as the Israelites. He said we should follow every command he has given us so that we may enjoy, we may increase and live long. He said so that you can possess the land. We must possess the gate of 2020. We must possess this decade. And the key there is remember the Lord your God. When you go a little bit in that Deuteronomy, the Lord was telling them a lot of things they have been through. A lot of things you'll be asking, "Father, why am I the one passing through this?" He said, all that you have been through, all that you have been through, it is to humble you. It is to humble you in spirit. It is to humble you not to forget God. It is to humble you so that you can know that men does not live by what they have. Men does not live by their title. Men does not live by who they are. We must live by the word of God. Men does not live on bread, on life ambition. We must live by the word of God. Amen. When you read it further, in verse 4, he said, "Their raiment wax not old upon thee, neither did thy foot swell these 40 years. Thou shalt also consider in your heart that as a man chasteneth his son, so the Lord thy God chasteneth thee. Therefore thou shalt keep the commandments of the Lord thy God, to walk in his way and to fear him. For the Lord your God bringeth you into a good land, a land of brook of water, of fountain, and death that spring out valleys and hills, a land of wheat and barley, wines and fig tree and pomegranate, a land of olive oil and honey." He's talking about the characteristics of Canaan. This year and this decade has been announced has been a Canaan for the children of God. That's why it's a year of distinction and extravagance. Extravaganza blessing, extravaganza promotion, extravaganza celebration for all the children of God. In verse 10, he said, but when thou hast eaten and art full, then thou shalt bless the Lord thy God for the good land which he has given thee. He now said, beware that thou forget not the Lord thy God in not keeping his commandments and his judgment and his statutes, which I command thee this day. Lest when thou hast eaten and full, and hast built godly houses and dwelt therein, and when thy herds and thy flocks multiply, and thy silver and thy goods multiply, and all that thou hast multiply, then your heart be lifted up, and thou forget the Lord thy God, which brought thee forth out of the land of Egypt from the house of bondage. The one is coming any year that God wants to lift his children up and bless them and promote them. The warning always come not to forget where you are coming from, not to forget God that take you from CNA and make you now to become LPN, registered nurse, engineer, doctor. The Lord that take you from being a storekeeper. He said, don't let your heart swell up and say, what is it? What is it? Say, remember, the Lord will feed you in the wilderness of your life. The Lord will sustain you in your journey up to today. The Lord who watches over you when you are passing through wilderness of life. The Lord that does not allow the serpent and scorpion to bite you. The Lord that gives you water in the rock. The Lord who fed you in the wilderness with manna. Thou shalt say in your heart, my power. Read verse 17. He said, and thou shalt say in your heart, my power and my might and the might of my hand has gotten me this way. He said, don't forget to say that. After all, I know what I have done before I can achieve all this. Nobody helped me. Nobody helped me to gather what I have gathered. He said, but thou shalt remember the Lord thy God. For it is he that giveth the power to get wealth. Who gives you power to do the brain you are using to do the business? Who give you the brain? The wisdom I'm using to speak to you, who give me the wisdom? Say, but thou shalt remember the Lord thy God, for it is he that giveth the power to get wealth, that he may establish his covenant which is swear unto thy father as it is this day. The Lord is telling this Israelite, despite that I have blessed you, I have not established you. Being blessed is different from being established. They have come to the fulfillment of the promise. But for them to continually enjoy the promise, the Lord reminded against pride. Pride cometh before destruction. The Lord said we should not say, I have gotten this, I have gotten that. Nobody helped me. I did it by myself. Because of pride, the Lord is giving them warning, as he's giving us two warning. Beware that thou forget not the Lord thy God, by not keeping his commandment, his judgment, and his statutes, which he has ordained for us. By not keeping all this is what makes people to experience premature death. And he said, thou should not forget God. I pray that Holy Spirit will open our understanding. He will teach us how to remember God in all that we do. He will teach us how to obey God and how to enjoy this year that God has said is a year of distinction. Is a year that God will extravagantly bless his children. He will, in a way, lift them up that unbeliever will cry. Say, what? Let us lift up our voices this morning. Say, Father, kill the spirit of pride. Kill the spirit of pride in me now. Before he kill me before my time. Kill the spirit of pride. Remove pride from my life.
Remove pride from my life. Father, remove pride. The Bible says, even though God is high, he has respect unto the humble and looketh at the proud afar off. He is warning us. Father, in all I do, give me grace to always put you in remembrance. If you become what God wants you to become and you did not remember to do what God said you should do, you have forgotten God. God is the center of everything. He is the beginning and the end. When we look at the life of Zephaniah and his wife, they beg God, give us grace to be able to sell this land. Give us grace. Once we sell this land, this is what we will do. The life of Ananias and Sapphira. They beg God, give us grace to be able to sell this land. And the Lord granted them grace. They sold the land more than what they even expected. Because they said, Lord, we want to do things for you. If I'm able to sell this land, I will do this. But once they get the money, they forget God. We know what becomes their end. In all that we do, the more we remember God, the more He bestows the blessing and grace upon us, so that Satan will not be able to devour what God has given us. He said, and prove me if I will not rebuke devourer. There is a spirit called spirit of devourer. No matter how rich a person is, when this spirit enters someone's life, finances, it devours peace, it devours money, it devours happiness. Only God can help us to rebuke this devourer. It devours earth. He keeps people prematurely. He doesn't have respect for their title. They can be king. They can be prince. They can be anything. He doesn't have respect. But when we put God in remembrance, He's the one to help us to rebuke the devourer. And the Lord is speaking expressly. He's speaking expressly. Keep that Deuteronomy 8:18. That thou will remember the Lord thy God, because he's the one who gives you strength to make wealth. Say every bewitchment program against my mind, every bewitchment, backfire, backfire. Bewitchment will not prosper in my life. Bewitchment will not prosper in my mind. Bewitchment will not prosper. Any bewitchment program to make me fall, I shake it off in Jesus' name. I shake it off in Jesus' name. I shake it off in the name of Jesus. Every form of bewitchment, in the name of Jesus. In the name of Jesus. Say, Father, take control of my plans and my destiny. Holy Ghost, take control. Take control of my plans and destiny. As I journey today, Holy Ghost, take control. Take control of my plan. Take control of my destiny. In the name of Jesus. Say, my Father, let in my life, in my family, let your name alone be glorified. Let your name alone be glorified. Let your name be glorified in my life, in my family. Let your name continually be glorified. Whatever demonic trap that pride has set for me, say, I reject it. I refuse to enter there. Every demonic trap that pride, spirit of pride has set up for me, I reject it in Jesus' name. Reject demonic trap that pride has set up. I reject it in the name of Jesus. Yes, every demonic trap that pride has set up for anyone here, Father, let it be cancelled in the name of Jesus. Let it catch fire in the name of Jesus. Yes, every demonic trap of pride, let it be cancelled in the name of Jesus. Let it be cancelled in the name of Jesus. Any part of your body that is not working well, say, I dip myself in the blood of Jesus. I dip my eyes. I dip my brain. I dip my heart. I dip my lungs in the blood of Jesus. Yes, yes, let every part of everyone's body here be deep in the blood of Jesus Christ. In the name of Jesus. Anything that can cause pain, discomfort, uncontrollable cry, heaviness, sorrow, let it melt away in Jesus' name. Let it melt away in Jesus' name. Let it melt away. Let's commit all our children to the hand of God. And don't forget, we shall come back at night to there are things the Holy Spirit wants us to embark on for these children and for our life. Don't forget, we have praying parents tonight at 11 p.m. Central Time. Be part of it. Don't forget, we begin this praying parents with pray without ceasing. And I pray that grace of God shall be released upon every one of us here in Jesus' name. Let's commit our children as they are going to school. Commit them into the hand of God to be a shield and a refuge for them. To be a shield and a refuge for them. Father, as they are going to school, be a shield and a refuge for them. Father, make our children to be courageous. Strengthen them by your power. As they go to school, strengthen them by your power. Make them to be courageous. In the name of Jesus. Your word said they shall be better than their mates 10 times. As Daniel, let them be better than their mates 10 times. Your word said they shall know more than their teacher. Let it be so over them. As they go to school, give them wisdom, knowledge, understanding as they are sitting for their exam. Make them to be the head. Make them to know more than their teacher and their mate. In the name of Jesus. All that you have gathered in the presence of God this day, this week, begin to say thank you, Lord. Thank you for all your wisdom and blessing upon my life. Don't let me be the hearer or speaker alone. Make me to be the doer of your word. In the name of Jesus. Father, I thank you for all the manna that you have released for us. The flesh of Jesus is the word of God that we are eating every day. Father, we thank you for all the flesh of Jesus as in the word of God you have given unto us. Father, don't let me be the hearer alone or speaker alone. Make me to be the doer of your word by fire. Father, make us to be the doer of your word. Give power to your word. Let it set the captive free. And let your name alone be glorified. All this word shall not stand against us on the last day. We give you praise, O Lord. Give us your courage and strength. By the time we come back in the evening, let all that we are calling impossibility now become possible and fill the mouth of your children with testimony. We give you praise. The Lord bless you and the Lord keep you. The Lord make his face to shine upon you and be gracious unto you. The Lord lift up his countenance upon you and give you peace as you journey today, now and forever. In Jesus' name, the grace of our Lord Jesus Christ, the love of God and fellowship of Holy Spirit rest and abide with everyone now and forevermore. Three powerful amen. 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 In Jesus' name. Thank you, Jesus.